Kí wa pé ẹ káàsán, ẹ káàbọ̀ sí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí àpapọ̀ ìròyìn, ìyẹn ìròyìn àpapọ̀ ilé wa. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Ìrúgọ́gọ́ owó iná ọba ò ní ṣe àkóbá fún pínpín mítà ọ̀fẹ́ tó tó mílíọ̀nù 4, ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò orílẹ̀-èdè yìí àti àwọn míì ni wọ́n ti kọ òfin eléyìí tó ń rí sọ́rọ̀ ṣíṣe àgbéǹde àwọn ilé ẹ̀kọ́ tó ti ń kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ òfin. Ẹni tó jẹ́ adájọ́ tẹ́lẹ̀ rí ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ló ti gbóṣùbà fún Obiano fún wípé ó mọ ipa ribiribi eléyìí tí arábìnrin kan ní ìpínlẹ̀ Anambra tó kọ rìbá tó ṣe. Nnamdi Kanu náà ló di wípé ó ń jà fún wa ní tí kò kí ṣe fún ara ẹ̀ nìkan, léyìí tó sì gbọ́dọ̀ gba ìyọ̀ǹda, Mbaka ló sọ bẹ́ẹ̀. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, àmọ́ ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ tẹ àmì subscribe, kẹ́dẹ̀ tẹ aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà, lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22 náà lẹ́tì láǹfààní láti bá wa pàdé. Bẹ́ẹ̀ lẹ́tún lè polówó ọjà yín níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ tẹ àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tó lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ̀bẹ̀ lẹ́tì láǹfààní láti pè wá. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín. Ìrúgọ́gọ́ owó eléyìí tó kọlu àwọn mítà tó jẹ́ ti iná ọba báyìí náà ni ò ní ṣe àkóbá fún pínpín mítà tó tó mílíọ̀nù 4 eléyìí tí wọ́n pèsè lábẹ́ àsíá ètò pínpín mítà ọ̀fẹ́ àpapọ̀ léyìí tí ìjọba àpapọ̀ kéde rẹ̀ ní àṣálẹ́ ọjọ́ Ajé. Ó kéde ọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tí àhesọ ọ̀rọ̀ kan tó ń lọ káàkiri fi hàn wípé ìrúgọ́gọ́ owó ti bá àwọn mítà olójú kan àti olójú mẹ́ta léyìí tí wọ́n fi léde ní ọjọ́ Ẹtì látọwọ́ àjọ tó ń darí ọ̀rọ̀ iná ọba lórílẹ̀‐èdè yìí. Àjọ ọ̀hún náà ló ti fi kún iye owó tí wọ́n ń ta mítà olójú kan báyìí, tó sì di wípé àfikún ọ̀hún náà ló tó 14,000, nígbà tí wọ́n tún fi kún àwọn mítà olójú mẹ́ta náà tó ti kúrò ní iye tó wà tẹ́lẹ̀. Àmọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó jẹyọ, nígbà tó ń sọ̀rọ̀ ni wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún léde ní àṣálẹ́ ọjọ́ Ajé wípé àwọn mítà tó tó mílíọ̀nù 4 náà ni wọ́n pèsè lábẹ́ àsíá àjọ ọ̀hún léyìí tí wọ́n sì pín lọ́fẹ̀ẹ́. Bákan náà ló ní àjọ tó ń darí ọ̀rọ̀ iná ọba lórílẹ̀‐èdè yìí òun ló ti pèsè pé gbogbo àwọn oníbàárà wọn tí wọ́n lo iná ọba pẹ̀lú mítà náà ni wọ́n rí wípé wọ́n dá sí ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ léyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yáwó tó jẹ́ ti mítà tí àwọn àjọ tó ń pín iná ti gbé kalẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún náà ló sì di wípé ó wà níta báyìí léyìí tó tó 700,000 ẹ̀yìn àwọn mítà léyìí tó sì di wípé wọ́n ti gbé kalẹ̀ tán sì ti ń lò káàkiri báyìí fún ti ìpele àkọ́kọ́ láìsí sí àwọn oníbàárà wọn tó sanwó kankan níbẹ̀. Bákan náà, nígbà tó jẹ́ wípé eléyìí ò ní ṣe pẹ̀lú àwọn mítà àwọn oníbàárà wọn tí wọ́n lo mítà ní báyìí náà ni wọ́n fi ọ̀rọ̀ náà léde wípé gbogbo àwọn oníbàárà wọn lábẹ́ àsíá ẹ̀rọ mítà tó ń padà bọ̀ yìí pẹ̀lú bíi mílíọ̀nù 4 náà ni wọ́n rí wípé wọ́n rí lò káàkiri fún gbogbo àwọn oníbàárà wọn kó tó wá di wípé ètò ọ̀hún bẹ̀rẹ̀. Ìgbésẹ̀ tó wáyé látọwọ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà láti ṣe àgbéǹde òfin tó ń rí sọ́rọ̀ ṣíṣe ìdásílẹ̀ àwọn ilé ẹ̀kọ́ tó ń rí sí tó ti ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ òfin fún àwọn ilé ẹ̀kọ́ ìmọ̀ òfin náà ló ti di wípé wọ́n ti takò báyìí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ ní ọjọ́ Ajé, pẹ̀lú bí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè yìí àti àwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lọ́nà òfin àti àwọn aṣòfin náà ṣe tako àbá náà. Ọ̀rọ̀ yìí tó dáwọ́ sílẹ̀ fún pé wọ́n kọ àbá ọ̀hún náà ló di wípé àwọn aṣòfin kan fi ojú kò tọ́wò àti ọ̀kan lára àwọn aṣòfin àpapọ̀ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà. Àwọn tí wọ́n tako ṣíṣe àgbéǹde àwọn ilé ẹ̀kọ́ tuntun yìí ni wọ́n ní àwọn ilé ẹ̀kọ́ tó wà nílẹ̀ ló ní agbára láti gba àwọn akẹ́kọ̀ọ́ jáde tí wọ́n kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ òfin tí wọ́n sì ń jáde lọ́dọọdún, léyìí tó jẹ́ wípé àwọn fáfitì tí wọ́n lọ́rìn tí wọ́n sì làmìlaka náà ló ń pèsè irú wọn. Bákan náà ni wọ́n tún tẹ̀lé ọ̀rọ̀ eléyìí tó wáyé nípa bí wọ́n ti fẹ́ ṣe àgbéǹde àwọn ilé ẹ̀kọ́ yìí, léyìí tí ó sì di wípé òun ní ò fún àwọn ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lọ́nà òfin ní agbára. Ṣùgbọ́n Títakò àbá eléyìí tó ń rí sọ́rọ̀ ilé ẹ̀kọ́ ìmọ̀ òfin yìí náà ló di wípé ó fa àhesọ ọ̀rọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, tí àwọn tọ́rọ̀ kàn sì ti wọ́gi lé lọ́kàn wọn wípé ní ọjọ́ kan náà ni wọ́n gbìyànjú láti ṣe ìgbẹ́jọ́ lọ́jọ́ kan léyìí tí ìgbìmọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ ètò ìdájọ́, ọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọnìyàn àti ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ òfin, léyìí tí aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé léwájú fún. Àbá ọ̀hún náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní àbá tó ń pe ìpè fún ṣíṣe àtúnṣe ètò ẹ̀kọ́ lọ́nà ìmọ̀ òfin, léyìí tó sì fẹ́ fi ṣe àgbéǹde ṣíṣẹ̀dá àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ ìmọ̀ òfin fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti fún àwọn ọ̀rọ̀ tó farapẹ́, léyìí tí aṣòfin Smart Adéyẹmí sì gbárùkù tì. Adájọ́ tẹ́lẹ̀ rí ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn Chinwe Izoba òun ló ti gbóṣùbà fún gómìnà ìpínlẹ̀ Anambra Willie Obiano fún wípé ó mọ ipa ribiribi tí olùdìbòbìnrin kan, arábìnrin Eunice Onwuegbusi, tí ó di wípé ó kọ rìbá owó tó tó 500,000 owó náírà fún àwọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn ẹgbẹ́ òṣèlú kan lákòókò ètò ìdìbò tó wáyé ní ọjọ́ 6 oṣù kọkànlá ní ìpínlẹ̀ náà. Ìzọba náà ló sọ̀rọ̀ látẹnu àjọ kan tí ò ní ṣe pẹ̀lú àjọ ti ìjọba torí sọ̀rọ̀ ìṣèjọba rere fún ẹgbẹ́ àwọn ọmọbìnrin ilẹ̀ adúláwọ̀, léyìí tí wọ́n sì ní irúfẹ́ àwọn ọmọbìnrin tí wọ́n kó ipa ribiribi báyìí torí bí arábìnrin Onwuegbusi ní ìpínlẹ̀ Anambra torílẹ̀-èdè Nàìjíríà náà ṣì wà síbẹ̀. Onwuegbusi tó wáyé láti agbègbè Ukwulu ní ìjọba ìbílẹ̀ Dunukofia ní ìpínlẹ̀ ọ̀hún ni wọ́n rí nínú fọ́nrán kan tó ń lọ káàkiri lórí lákòókò ètò ìdìbò gómìnà tó wáyé láìpẹ́ yìí, níbi tó ti ń kọ rìbá owó tó tó 500,000 owó náírà, léyìí tó sì ní òun fẹ́ dìbò fún ẹni tó wù òun tí òun ò sì ní fẹ́ gba owó kankan. Láti mọ rírì ipa ribiribi tí arábìnrin kó fún òótọ́ ẹnu rẹ̀ ní Obiano pè é fún ìdánimọ̀, tó sì fi owó tó tó mílíọ̀nù 1 náírà dá lọ́lá. Nígbà tí wọ́n fèsì lórí ìgbésẹ̀ yìí tí ẹni tó jẹ́ adájọ́ fẹ̀yìntì àti ẹni tó ní iléeṣẹ́ AWEG ṣe, ló ní àwọn olóṣèlú wa gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ láti mọ̀ wípé ọ̀nà kan láti tẹ̀síwájú lẹ́ka òṣèlú ni láti rí wípé wọ́n pèsè àwọn ènìyàn tí wọ́n yàn wọ́n lóríyè pẹ̀lú ètò ìṣèjọba gidi, látàrí pípèsè àwọn amáyédẹrùn tuntun láti mú kí ìgbọ́ rọ̀ wọ́n lọ́rùn, àwọn bíi ojú òpópónà rere, àwọn ilé ẹ̀kọ́ tó dúró, àwọn ètò ìlera eléyìí tó dáa dáadáa àti àwọn iléeṣẹ́ ńláńlá tó fi mọ́ ètò iná ọba àti pípèsè omi fún àwọn ará ìlú. Ẹni tó jẹ́ adarí lọ́rọ̀ ní ilé adarí ní ilé ìjọsìn Adoration tó rí sí ọ̀rọ̀ ẹ̀mí ní ìpínlẹ̀ Enugu, ìyẹn Reverend Fr Ejike Mbaka, ló ti fọre tó sì gbóṣùbà fún àjọ IPOB fún wípé wọ́n wọ́gi lé òfin fìdímọ́lẹ̀ ọlọ́jọ́ ajé tó máa ń wáyé lẹ́kùn gúúsù ìlà oòrùn, tó sì ní kàkà tọ̀rọ̀ yìí tó fi tún pe ìpè fún ọ̀nà àbáyọ síbẹ̀, ìṣòro ló tún dákun. Àlùfáà ọ̀hún ló tún ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ láti má ṣe jẹ́ kí ohunkóhun ó ṣe ẹni tó jẹ́ adarí àjọ IPOB tó wà láhàámọ́, ìyẹn Nnamdi Kanu, léyìí tó wà ní àhámọ́ àjọ DSS, tó sì ní ohunkóhun ò gbọdọ̀ ṣe torí pé tí ohunkóhun bá ṣe arákùnrin yìí, yóò túbọ̀ tún dá wàhálà lẹ̀ lórílẹ̀‐èdè yìí ni. Bákan náà ló ní àwọn ará ìlú àwọn ẹkùn gúúsù ìlà oòrùn ní Kanu jà fún, léyìí tí ó sì jẹ́ wípé kò jà fún ara ẹnìkan. Mbaka ló sọ̀rọ̀ ìkìlọ̀ yìí lákòókò ìjọsìn ọjọ́ Àìkú, lẹ́yìn tó sì fi kún wípé kí wọ́n yọ̀ǹda Nnamdi Kanu lójú ẹsẹ̀. Bákan ló ní ọ̀rọ̀ òun yóò jẹ́ eléyìí tó bá tí yóò nírò dáadáa bí Nnamdi Kanu ò bá gbẹ́mìí mì ní àkàtà àjọ DSS. Mbaka ló ní òun gbóṣùbà fún àjọ IPOB fún wípé wọ́n wọ́gi lé ìfìdímọ́lẹ̀ àti ìfẹ̀hónúhàn jíjókòó sílẹ̀ eléyìí tó wáyé lọ́jọ́ ajé, nítorí wípé ewu ńlá ló wà ńbẹ̀, léyìí tó sì máa dá ìṣòro kalẹ̀ fún àwọn ará ìlú. Ẹni tó jẹ́ aṣáájú àjọ IPOB náà, Nnamdi Kanu náà ló fi ìdùnnú rẹ̀ hàn nípa bí àwọn ará ìlú ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ìlà oòrùn ṣe sọ̀rọ̀ nípa ohun tí wọ́n là kọjá. Bákan náà ló ní kò wù kí wàhálà òun fàfà tó ń lọ yìí kó túbọ̀ tó tẹ̀síwájú. Fún ìdí eléyìí ló ní kí ẹnikẹ́ni ó má ṣe dá ẹnikẹ́ni lọ́wọ́ láti lè tẹ̀síwájú nínú oko rẹ̀ ní gbogbo ọjọ́ ajé. Tó kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé ìrúgọ́gọ́ owó iná ọba ò ní ṣe àkóbá fún pínpín mítà ọ̀fẹ́ tó tó mílíọ̀nù 4.
Bákan náà la tún mú wá sétí ìgbọ́ yín pé àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò àti àwọn míì ni wọ́n kọ òfin tó sọ̀rọ̀ lórí ṣíṣe ìdásílẹ̀ àwọn ilé ẹ̀kọ́ tó ti ń kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ òfin fún àwọn akẹ́kọ̀ọ́ jáde lórílẹ̀‐èdè yìí. Ẹni tó jẹ́ adájọ́ tẹ́lẹ̀ rí ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ló ti gbóṣùbà fún Obiano fún wípé ó mọ ipa ribiribi tí arábìnrin kan tó kọ rìbá ní ìpínlẹ̀ Anambra ṣe tó sì dá lọ́lá. Bákan náà la jẹ́ kó di mímọ̀ fún yín pé Mbaka ló ti ní Nnamdi Kanu jà fún àwọn ará ẹkùn gúúsù ìlà oòrùn tí kò sì jà fún ara rẹ̀ nìkan. Ẹ má gbàgbé wípé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ tẹ àmì subscribe kẹ́dẹ̀ tẹ aago ìránnilétí ń bẹ̀. Bákan náà lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ láǹfààní láti pe àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ yìí láti lè bá wa polówó ọjà ń bẹ̀. Lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, ẹ lè bá wa dọ̀rẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà lójú òpó ti Instagram yìí, gbàgede ìmọ̀_22. Títí di ìrọ̀lẹ́ tá ó tún máa pàdé lórí ìròyìn àgbáyé fún ti ilé wa níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi ń jẹ́. Ire o.